Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àtòríkiri tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Òní ní ọjọ́ Ajé, mo ní àárọ̀ ajé jẹun, àárọ̀ ajé mu, àárọ̀ ajé ná, àárọ̀ ajé lò, ajé gbùlùsọ àfi ọ̀dẹ̀dẹ̀ àwa àti yín àfi ṣebùgbé o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín tàná sì níjọ tòní. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹyẹ wà ní fò kó fi apá kan fò. Èmi nìkan kọ́ ni mo wà ń bí, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni mo wà ń bí, wọn ò ní fẹ́ lómi ṣe mí láṣẹ ọba mi aláwòrábí. Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó máa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ó dá o láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Orúkọ ọmọ nìjánu ọmọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ wá wípé kókó orí ìròyìn yẹn la máa kọ́kọ́ mú wá sí etí ìgbọ́yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn àkọ́bù mi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan o tí àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC ni wọ́n fi ọ̀rọ̀ kan léde o fún gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò wípé báyìí ni kẹ́ ṣe ṣe o, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti fi ìkíni tó jinlẹ̀ ránṣẹ́ sí ààrẹ ológun àná Ibrahim Babangida fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀.
Délé Fárótìmí ó ti sọ̀rọ̀ ńlá o nípa Buhari ààrẹ àná àti Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ní ẹ wò ó, àwọn aráabí wọn kò ṣe àṣeyọrí kankan nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló sọ débẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra wọ́n máa ti gba ọmọ kékeré ọmọ ọdún 6 kan kalẹ̀ o lákàtà àwọn afọmọṣòwò ẹrú nípínlẹ̀ náà.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ni wọ́n mà ti fún ní májèlé jẹ ní orílẹ̀-èdè Libya. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ afurasí ajínigbé eléyìí tí wọ́n ti ń wá lọ́jọ́ tó ti pẹ́ nípínlẹ̀ Akwa Ibom.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn làwọn máa mú wá sí etí ìgbọ́yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè náà ká lọ dátọ́mì, tá a bá wá dé ká wá máa yànnàná ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn òròyìn náà lọ lóní sàn-án Eléyìí tó fẹ́ fi ṣíde lóòrọ̀ tòní náà lónìí, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti kí ààrẹ ológun nígbà kan rí General Ibrahim Babangida kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ọdún 84, 84 years. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ látẹnu olùdámọ̀ràn pàtàkì fún àlàyé àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà ló sọ wípé ààrẹ Tinubu ń yọ ayọ̀ pẹ̀lú ọ̀rẹ́ àti àwọn alábàáṣepọ̀ ti ààrẹ ológun tẹ́lẹ̀ yìí, eléyìí tí ọdún 8 rẹ̀ lórí àlééfà tó so èso rere ní ẹ̀ka ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì tún mú ìdàgbàsókè dé bá ọ̀rọ̀ òṣèlú. Bákan náà, ààrẹ Tinubu gbóríyìn fún ààrẹ ológun àná General Ibrahim Babangida gẹ́gẹ́ bí olùkọ́ni ilé ẹ̀kọ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà, olórí ẹgbẹ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò ẹlẹ́ẹ̀kẹrin àti olórí àwọn ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sì tún ṣàkàwé rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fira rẹ̀ jìn fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ìṣèjọba ológun rẹ̀ náà ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa ṣèrántí o títí láéláé, pàápàá jùlọ ìdásílẹ̀ àwọn ìpínlẹ̀ àti gbígbé olúùlú lẹwa kúrò ní ìpínlẹ̀ Èkó lọ sí ìlú Àbújá. Lákòótán, ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbóríyìn fún Ibrahim Babangida fún fífara rẹ̀ jìn àti adarí rere eléyìí tí ó jẹ́, tí ààrẹ Tinubu sì ṣàdúrà fún pé ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọjọ́ ìbí pẹ̀lú okun tó péye. Inú ìwé ìròyìn Tribune lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn tèmi kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan ohun tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi léde fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn yóò gbìnàyà ohun tó ní ṣe pẹ̀lú ètò ìforúkọsílẹ̀ fún ètò ìdìbò ọdún 2027 bẹ̀rẹ̀ láti ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí àjọ INEC ṣe ti fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X wọn lọ́jọ́ òní wípé àjọ elétò ìdìbò náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìpele àkọ́kọ́ ìforúkọsílẹ̀ fún ètò ìdìbò ní òní tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ènìyàn lè lọ sí ojú òpó àwọn tí wọ́n pè ní www.cvrinecnigeria.org ṣáájú ètò ìforúkọsílẹ̀ ojúkojú tí yóò máa gbìnàyà ní ọjọ́ 25 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ìpínlẹ̀ 37 ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ètò ìforúkọsílẹ̀ yìí yóò ti máa wáyé. Wọ́n ló sì ṣí sílẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n ti pé ẹni ọdún 18 sókè láti lè lọ síbi tí wọ́n lè ti lọ fi orúkọ sílẹ̀, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n sì fi orúkọ sílẹ̀. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n fẹ́ gba káàdì alálòpẹ́ tiwọn náà, ìyẹn PVC, wọ́n ní àyè ṣí sílẹ̀ fún àwọn ẹni wọ̀nyí. Ẹni tó fẹ́ yí tirẹ̀ padà, ó fẹ́ rọ́pò rẹ̀ pẹ̀lú èyí tó ti bàjẹ́, wọ́n ní àǹfààní ṣí sílẹ̀ níbi ètò ìforúkọsílẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ nígbà tí wọ́n pagi kìlọ̀ wípé ẹ wò ó, ẹ ṣọ́ra fífi orúkọ sílẹ̀ lọ́nà onírúurú, torí ẹnikẹ́ni tá a bá gbá mọ́ yóò jẹ́ iyán rẹ̀ níṣu. Àjọ INEC wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣe àmúlò àǹfààní yìí, ẹ̀tọ́ yín ni láti kópa níbi ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà láti lè mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ó ti bẹ̀rẹ̀ lónìí o, ètò ìforúkọsílẹ̀ fún ètò ìdìbò ọdún tí ń bọ̀. Ẹ máa rí lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ni wọ́n máa ti gba ọmọ kékeré ọmọ ọdún 6 kan kalẹ̀ lákàtà àwọn tó fọmọ ṣòwò ẹrú àti ìwà kò tọ́ nípínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde tó jẹ́ lónìí ọjọ́ Ajé látẹnu agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Tochukwu Ikenga ló sọ wípé látàrí ìwádìí tí àwọn agbófinró ṣe ló jẹ́ kí wọ́n ṣe kíni ló jẹ́ kí wọ́n ṣàwárí wípé ọwọ́ alágbàtọ́ kan nípínlẹ̀ Ondo náà ni wọ́n ti gba ọmọ náà. Bákan náà, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin gbé arákùnrin kan ọmọ ọdún 18 ní agbègbè Ebenebe níjọba ìbílẹ̀ Ọ̀ká nípínlẹ̀ náà látàrí pé ó fipá já ìbálẹ̀ ọmọbìnrin ọmọ ọdún 11 ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún tí a wà yìí, eléyìí tó sì jẹ́ wípé oríṣiríṣi ìwà kò tọ́ náà ni wọ́n ní ó ti ń wù ní agbègbè náà bíi ìwà ìjínigbé, ìdígunjalè àti fífi ọmọ ṣòwò ẹrú.
Wọ́n ní arákùnrin yìí náà ló já wọnú balùwẹ̀ tí ọmọbìnrin ọmọ ọdún 11 yìí ti ń wẹ̀, tí ó sì fipá já ìbálẹ̀ ọmọ náà. Lákòótán, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn oníṣẹ́ láabi yìí, tí wọ́n sì ti ní wọn yóò fojú balẹ̀ ẹjọ́ ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún tí a wà yìí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́tùrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí ọpọ́n súnkàn lápò ọ̀dọ̀ tèmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò àti ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn Délé Fárótìmí ni yóò ti fi èròǹgbà rẹ̀ hàn nípa ti sáà kan èyí tí Peter Obi ń pè fún wípé tóun bá láǹfààní láti dé ipò aláṣẹ, òun ò nílò ju sáà kan lọ. Délé Fárótìmí ni ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ tí gómìnà àná ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Peter Obi, èyí tí ó sọ yìí, ó ti mú ìfura dání o nípasẹ̀ ọ̀rọ̀ tó sọ yìí wípé òun fẹ́ ṣe bẹ́ẹ̀, òun fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ wípé sáà kan tó ń pariwo látijọ́ yìí, kí ló fẹ́ fi ṣe? Á jẹ́ wípé o ti ní nǹkan kan tó fẹ́ gbé ṣe láàrin sáà kan yẹn kó tó fi bẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Délé Fárótìmí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń wà níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé lórí ẹ̀rọ ayélujára. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú ọ̀rọ̀ tí Peter Obi sọ yẹn, òun fẹ́ fura sí arákùnrin yìí wípé báwo ló ṣe fẹ́ ṣe gbogbo ẹ̀ kó pé báwo ló ṣe fẹ́ ṣe àṣeyọrí yìí. Òun gan tí òun sọ̀rọ̀, òun ò tí lè sọ pé òun lè ṣe gbogbo rẹ̀ tán, àwọn ọmọ òun ló máa bá òun parí iṣẹ́ tí òun bẹ̀rẹ̀ lókè erùpẹ̀. Délé Fárótìmí wá sọ di mímọ̀ pé ẹ wò ó, irú ọ̀rọ̀ tí ẹni yìí ń sọ, ẹ wò ó, mú ìfurasí dání. Àwọn tí wọ́n ti lọ ọdún 8, sáà 8, wọn ò rí nǹkan kan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn bíi Olúṣẹ́gun Ọbásanjọ́, Muhammadu Buhari, àwọn méjèèjì ni wọ́n máa lo sáà 2. Kí ni wọ́n ṣe? Wọn kò ṣe nǹkan kan. Èyí tó wà ńbẹ̀ lásìkò yìí, ó tún lọ ọdún 2 lọ, síbẹ̀síbẹ̀ kò sí nǹkan kan tó fẹ́ fi hàn gbogbo ayé pé òun ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí. Ẹ wò ó, Délé Fárótìmí wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé Peter Obi tó ń sọ pé sáà kan lòun fẹ́ lò, ẹ fura sí o, ó ní àwọn nǹkan kan tó fẹ́ wá ṣe ní ipò aláṣẹ. Ẹ má gbàgbé, látìgbà tí Peter Obi ti mẹ́nuba ọ̀rọ̀ sáà kan yìí, ó ló ti di wípé àwọn èèyàn ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí lọ́tùn lọ́sì wípé ó ti wà lára rẹ̀ jù, ó ṣàfẹ́ dé ipò aláṣẹ yìí ní gbogbo ọ̀nà. Ẹ wò, Délé Fárótìmí náà sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀.
Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n mà ti fọwọ́ òfin gbé ajínigbé kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Akon, tí iléeṣẹ́ ọlọ́pàá ti ń wá tipẹ́tipẹ́ látàrí pé ó kópa nínú àwọn ìwà ìjínigbé nípínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Timfon John, lánàá òde yìí ló sọ wípé afurasí eléyìí tí ó dàgbà sí abúlé Ube ní agbègbè ìjọba ìbílẹ̀ Okobo náà ni wọ́n ti fọwọ́ òfin gbé ní abúlé náà lẹ́yìn ìgbà tí ó ti ń sá káàkiri fún bíi oṣù mélòó kan sẹ́yìn. Alukoro náà sọ di mímọ̀ pé ó ti pẹ́ o tí orúkọ arákùnrin yìí tó ti wà lára àwọn orúkọ tí iléeṣẹ́ ọlọ́pàá ń wà látàrí pé ó kópa nínú àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé, tí ìwádìí sì fi hàn pé òun náà ni afurasí àkọ́kọ́ tí ó jí olóyè kan gbé nínú oṣù kẹwàá ọdún 2024 àti ìyàwó alága aláṣẹ kan nínú oṣù kọkànlá ọdún 2024 ní ìpínlẹ̀ náà, kó tó di pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lọ sí abúlé rẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Lákòótán, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom ó ti wá sọ wípé ìwádìí sì ń lọ lọ́wọ́ láti rí i dájú wípé àwọn gbé àwọn afurasí eléyìí tó ṣẹ́kù. Inú ìwé ìròyìn Punch lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ni kò dùn mọ́ni nínú, ṣùgbọ́n ṣé ká sọ wípé ó tún rúgbó bọ̀ ni? Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ni wọ́n mà ti fi májèlé pa sí orílẹ̀-èdè Libya. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì torúkọ wọn jẹ́ Collins àti Osasi ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nípasẹ̀ májèlé tí wọ́n fún wọn jẹ ní ìlú kan tí wọ́n pè ní Tripoli, olúlu orílẹ̀-èdè Libya. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé.
Ohun tó ní ṣe pẹ̀lú májèlé ni wọ́n fún àwọn ará bí yìí jẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé wípé àwọn méjèèjì yìí ni wọ́n rìnrìn àjò pẹ̀lú ọ̀rẹ́ wọn lọ sí ibì kan tí wọ́n pè ní Tripoli ní ogúnjọ́ oṣù keje ọdún tí a wà yìí, pẹ̀lú ọ̀rẹ́ tí kò tíì ní ìdánimọ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe lo ọ̀pọ̀ ọjọ́ pẹ̀lú ẹni yìí, tí ẹnìkan láàrin wọn wá sọ ọ́ di mímọ̀ pé wò ó, jẹ́ ká máa lọ síbi tá a ti ṣẹ̀ wá o. Wọ́n ní àwọn ọ̀rẹ́ méjì yìí wọ́n yarí o, wọ́n náà wọ́n sì fẹ́ gbé pẹ̀lú ẹni yìí fún ọjọ́ pípẹ́. Eléyìí ni wọ́n fi wá tẹsẹ̀ dúró sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀rẹ́ wọn kẹta yìí. Nígbà tí wọ́n yóò fi sọ dímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, wọ́n ní ẹ wò ó, ọ̀rẹ́ wọn yìí ló ti fi wọ́n sílẹ̀ sẹ́yìn tí ó sì bá tirẹ̀ lọ sí ibo, sí ìlú kan tí wọ́n pè ní Mistra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní láìpẹ́ láì jìnnà lẹ́yìn tí ìyẹn débi tí ó lọ ló gbọ́ ìròyìn tí wọ́n sì pè é wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o, májèlé ni wọ́n sì ṣe bẹ́ẹ̀ ni wọ́n fún wọn jẹ, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà. Eléyìí ló ti wá ń fa ariwo lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, a ò ní gbà o, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí a ò ní gbà rárá. Wọ́n ti kàn sí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèrè, ìyẹn nìkan Abdulrahman Balogun. Òun ni ó ti sọ di mímọ̀ pé àwọn ò tí gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n àwọn ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mọ ohun tó ṣẹlẹ̀ gangan. Kódà àwọn mọ̀lẹ́bí yẹn ni wọ́n ti ń kọ̀wé ẹ̀sùn sí àwọn wípé àwọn fẹ́ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí o. Inú ìwé ìròyìn Punch ni mo ti kà ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì wọ́n ti fi májèlé pa wọ́n sí orílẹ̀-èdè Libya. Kọ́lọ́run ṣàánú wa ni. Láti bẹ̀ lágbà lọ sí òkè lọ́hùn, tá a bá dé àwa máa tu iṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lẹ́yọkọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí. Ẹ ti mọ̀ wá wípé ibi láti máa yọ̀nàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé pé iná lè láǹfààní láti bá wa dá sí àwọn èrò yẹn lẹ́yọ kọ̀ọ̀kan nípa fífi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dáwọ́ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC ni wọ́n ti sọ ọ̀rọ̀ kan o wípé ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ti bẹ̀rẹ̀ o ètò ìforúkọsílẹ̀ ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé wọ́n ti bẹ̀rẹ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ yìí náà láti ọ̀sẹ̀ tí ó kọjá. Wọ́n tún wá fi ń tó wa létí wípé ní báyìí àwọn ti bẹ̀rẹ̀ lónípẹrẹwu. Gbogbo ẹ̀yin tí káàdì ìdìbò yín alálòpẹ́ PVC ó ti sọnù, ẹ tètè ṣe kí ni ẹ lè máa gbáradì láti lọ kópa níbi ètò ìforúkọsílẹ̀ yìí kẹ́ lè rí òmíràn gbà. Bákan náà, ẹ̀yin tẹ́ ti pẹ́ ní ọdún 18, ẹ̀yin náà lè láǹfààní láti kópa níbi ètò ìforúkọsílẹ̀ yìí. Wọ́n ní ẹ̀tọ́ gbogbo wa ni láti kópa níbi ètò ìdìbò. Kódà bí wọ́n bá ṣe sọ, àwa náà ti gbọ́. Ẹ̀yin tẹ́ ń láǹfààní láti gbọ́ wa níbikíbi, ẹ̀yin náà lè láǹfààní láti lọ bẹ̀rẹ̀ sí ní forúkọ sílẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ń wà ní ilẹ̀ òkèrè, tẹ́ bá ní àwọn èèyàn lórílẹ̀ Nàìjíríà, ẹ sọ fún ó ṣeéṣe kí wọ́n má tí ì gbọ́ sí i, ẹ sọ fún wọn wípé ó ti gbìnàyà o. Àjọ INEC ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi léde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá ṣe rí sí lọ́dọ̀ tí ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Oníròyìn kan tó ní ṣe pẹ̀lú
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó fi ìkíni ránṣẹ́ sí ààrẹ ológun àná Ibrahim Babangida lórí ayẹyẹ ọjọ́ ìbí eléyìí tí wọ́n ṣe.
Ààrẹ wa náà tún wá ṣàkàwé Ibrahim Babangida yìí. Ó ní ó jẹ́ tó jẹ́ wípé ejò wọn, ó léjò wọn kọjá lórí àpáta, ó dẹ̀ nípa rere. Gẹ́gẹ́ bí àdúrà tó wà náà máa gbàgbọ́, Olódùmarè jẹ́ kí má jẹ́ kéjò mi, jẹ́ kéjò mi kọjá lórí àpáta, jẹ́ kó nípa rere, má jẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa rere. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mo fẹ́ kí ẹ̀yin náà kẹ́ máa ṣàdúrà yẹn wípé Olódùmarè jẹ́ kí n nípa rere nílé ayé, nítorí pé téèyàn bá nípa rere nílé ayé, òun láyé máa rí sọ wípé ah, ẹni yìí kódà ó nípa rere nílé ayé. Bẹ́ẹ̀ náà ni ààrẹ wa ẹ̀ wọ́n ṣàkàwé wípé ààrẹ ológun àná pé ó kọjá o, wọ́n jẹ́ àwọn gorí àléfà fún ọdún 8 lọ́ fi wà lórí àléfà orílẹ̀ ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì nípa rere tó jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò lè gbàgbé wọn láéláé. Pàápàá jùlọ eléyìí tá a tún sọ lónìí pé àwọn olúlu Àbújá, olúlu wa Àbújá, ìjẹ́jẹ́ mọ̀ wípé ààrẹ ológun àná yìí òun ló gbé olúlu lẹ̀ wa kúrò nípìnlẹ̀ Èkó ló gbé lọ sí Àbújá. Báwo la ṣe wá fẹ́ gbàgbé wọn?
Ẹ wo, ìyẹn 20 ọdún a máa gbóná fẹlifẹli. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀là. Jẹ́ ká gbáyé ṣe rere, torí ọba tó jẹ tìlú tòrò wọn á sọ ti èyí tó sì jẹ náà tìlú òtòrò wọn á sọ ti ẹ̀yìn jẹ́. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ojúwòye tiwa, yín náà lè fi ti yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Délé Fárótìmí níbi tí ó ti fẹ́ máa pe tó fẹ́ máa po Peter Obi ní fún yọ̀yọ̀ wípé áá sáà kan tó ń pè fún látijọ́ yìí, ṣé kì í ṣe wípé ó ti bá nǹkan dé báyìí? Àfúrásì ẹ̀, kí ló fẹ́ ṣe láàárín sáà kan nípò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó bá mẹ́nubà Ọbásanjọ́ àti Buhari, ó ní àwọn eléyìí gan tí wọ́n lò ọdún 8, kí ni wọ́n gbé ṣe? Wọn kò gbé nǹkan kan ṣe. Ẹni tó wà níbẹ̀ ní ìsìn, Tinubu, ọdún 2 ló ń lò lọ yìí, kò sí nǹkan kan tó fẹ́ fi hàn gbogbo ayé wípé òun ti ṣe àṣeyọrí rẹ̀. Délé Fárótìmí ni o, òun ló ń sọ gbogbo eléyìí nípa ti àwọn ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ń pè Peter Obi sí àkíyèsí irú ọ̀rọ̀ tó ń sọ wípé mo nílò láti ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ tó ń sọ yìí wípé sáà kan ló fẹ́ lò ní ipò aláṣẹ. Délé Fárótìmí ló sọ eléyìí. Bó bá ṣe rí lójú òye tí yín náà, ẹ̀yin náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó dá ìròyìn kan.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra máa ní wọ́n ti gba ọmọ ọdún 6 kan kalẹ̀ lákàtà àwọn tó fọmọ, alhamdulilayi rabbil alamin, lákàtà àwọn tó ń fi ọmọ ṣòwò ẹrú lọ́mọ àti gba ọmọ ọdún 6 ìkọlọ. Àfikọ́ náà ṣàánú wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Torí wípé àwọn aráabí yìí wọn ò fẹ́ dẹ́kun ìwà láabi yìí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ikọ̀ ẹ̀ṣọ́ ààbò, ẹ ṣé o, ṣùgbọ́n ẹ fi ìgbìyànjú kún ìgbìyànjú yín. Ṣẹ́ rí gbogbo àwọn èèyàn yìí, ẹ bá wa rí ọwọ́ tó wọn kí wọ́n lè má máa rí ààyè máa ṣiṣẹ́ láabi yìí. Ọmọ wo ò ní kó sọ́wọ́ àwọn ajínigbé o, àmì ní kẹ́ ṣe. Ó dáa, bó bá ṣe rí lójú wòye tí yín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Eléyìí ló máa mú wa lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ní orílẹ̀-èdè Libya. Wọ́n ní wọ́n máa fi májèlé wọ́n fi pa àwọn méjèèjì yóò sí orílẹ̀-èdè Libya, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní tá a sì mú wá sí etí ìgbọ́yín. Eléyìí ni wọ́n fi ń sọ di mímọ̀ pé ó tún rúgbó bọ̀ o, ìjà kan tí ó ṣeé ṣe kó má lópin láàárọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti Libya, torí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ni wọ́n tún ṣe kíni, ni wọ́n tún ṣekú pa ní orílẹ̀-èdè tí wọn lọ́hùn-ún tí ó jẹ́ Libya. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí àwọn olóògbé yìí ni wọ́n ti kọ̀wé sí àjọ NIDCOM tí ń rí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè àti lẹ́yìn odi wípé ẹ wò ó, tútù ṣẹlẹ̀ o, bó ṣe ṣẹlẹ̀ rèé o ní South Africa tí gbogbo ẹ̀ di iṣu atayanyan, òun ló tuntun gbogbo yìí o. Májèlé ni wọ́n fi pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì. Bó bá ṣe rí lójú ìwòye tí náà, ẹ̀yin náà lè láǹfààní láti bá wa dá sí ní abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn láwọn máa fi ṣèlọ fún ti àárọ̀ òní. Ó sì ní ìròyìn kan tí ẹnìkejì mi mẹ́nubà lẹ́ẹ̀kan tí a tún gbọ́dọ̀ pẹ̀kẹ́ lò ó ká tó máa kúrò lórí ètò. Ìròyìn náà ló dá lórí.
Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom ó ti tẹ arákùnrin kan, afurasí ajínigbé kan, eléyìí tó ti ń wá lọ́jọ́ tó ti pẹ́. Tó máa ń gbọ́ wanted, wọ́n ní àwọ̀ ìwà wanted ìyá tètè mọ̀ pé ò séèwò. Wọ́n ní tó ti ń wá lọ́dún tó ti pẹ́, wọ́n ní wọ́n ṣàtìpadà rí báyìí, ọwọ́ ti tẹ̀ o.
Bẹ́ẹ̀ni, ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun, ẹgbẹ̀rún sàmú rẹ̀ kò lè sá mọ́lọ́run lọ́wọ́, òun lọ́wọ́ fi bá yẹn. Gbogbo ẹ̀yin náà tẹ̀sí ń lọ́wọ́ sí ìwà yìí, ẹ jẹ́ kí lè jẹ́ ẹ̀kọ́ fún yín kẹ́ tètè dẹ́yìn nípa ti ìwà yẹn. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ fún ti àárọ̀ òní títí ó yá ilé yá.
So ẹ̀yin ará ilé, àdúpẹ́ lọ́wọ́ yín. Àní mo ní etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di ojú tẹ̀ fi ń wà kò ní fọ́ láṣẹ Èdùà. Àwa nínú ìlú ẹja tó ní dénúbù, àwa la máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì sí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ọmọ òní gọ̀ títí kó gbàgbé orúkọ rẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá ń bọ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, D Tigers, ni wọ́n ti perégedé o sí ìpele tí ó kàn nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon pẹ̀lú àmì ayò 101-92 ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ni wọ́n jáwé olúborí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé má gbàgbé ìgbà àna Madagascar, àna Tunisia, orílẹ̀-èdè Cameroon ni wọ́n tuntun fi orí kó ìyà láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ní báyìí ẹni bá wá mú ipò kẹta nínú ìsọ̀rí kìíní, ìyẹn Group A, ẹni orílẹ̀-èdè Nàìjíríà yóò máa lọ kojú ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àbẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe Moses Itauma. Òun ló máa ṣe bẹ́ẹ̀ ló fi ìyà jẹ ẹni tí ń ṣe Dillian White níbi ìjà kan tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ẹ wò, ẹ̀yin tẹ́ bá láǹfààní láti wo ìjà yẹn, ẹ rí wípé Moses ó ṣe bẹ́ẹ̀, ó na Dillian White, ó kọjá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ọjọ́ tí à ń wí yìí. Ẹni yìí tí ń ṣe 20 ọdún ló ti wá sọ ọ́ dímọ̀ pé ẹ wò, òun ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní o, níbi tóun dé dúró yìí, ẹni bá gbórí wá ìnàkúnà ni òun máa ná irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ bá ṣe ń lọ lọ́dọ̀ ti ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Itauma tó na Dillian White ní ìnàkúnà. Ẹ wò, kò lè gbádùn ara rẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré? Ẹni tí ń ṣe nọ́mbà 1 Jannik Sinner, òun àti Carlos Alcaraz ni wọ́n ṣe é ṣe kí wọ́n máa kojú ara wọn ní ìpele àṣekágbá, ìyẹn final, níbi ìdíje tí a pè ní ATP WTA Cincinnati Open ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn tí ó jẹyọ ní àárọ̀ òní pé àwọn méjèèjì báyìí wọ́n ti ṣe àṣeyọrí lọ sí ìpele tó kàn, ó sì ṣeé ṣe ká máa rí àwọn méjèèjì tí wọ́n yóò máa kojú ara wọn ní ìpele àṣekágbá. Ẹ jẹ́ ká wo bí ìyẹn náà yóò ṣe lọ sí. Adémọ́lá Lookman, kí ló ń ṣẹlẹ̀ sí Adémọ́lá Lookman lásìkò yìí? Wọ́n ti sọ di mímọ̀ wípé wọn ò tí ì rí ikọ̀ agbábọ́ọ̀lù tó kówó tí wọ́n fẹ́ wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta o. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ni ó ti yarí kanlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta wípé sẹ́ òun kò bá wọn ṣe mọ́. Eléyìí ni ó fi jìnnà síbi tí gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ ti ń ṣe ìgbáradì. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù náà Atalanta ni wọ́n ti wá fi ohùn léde wípé a ò tí ì rẹ́ni tó kó owó tó tówó wá o láti ra Adémọ́lá Lookman. Tá a bá rí, a máa gba owó náà, a sì yọ̀ǹda Adémọ́lá Lookman fún wọn. Ìyẹn jẹ́ bí nǹkan ṣe dé dúró nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè France níbi ìdíje France Ligue 1. PSG wọ́n bẹ̀rẹ̀ dáadáa o níbi ìdíje líìgì orílẹ̀-èdè France nígbà tí wọ́n lọ ikọ̀ agbábọ́ọ̀lù Nantes tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 1-0 ni wọ́n fi jáwé olúborí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Vitinha gẹ́gẹ́ bó ṣe jáwé olúborí fún wọn ní ọjọ́ Àìkú Sunday àná. PSG wọ́n ti bẹ̀rẹ̀ dáadáa o níbi ìdíje líìgì tiwọn náà ní orílẹ̀-èdè France. Ó dá o, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn Atletico Madrid. Ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo àwọn èèyàn wípé Barcelona ṣe dáadáa, wọ́n jáwé olúborí. Ẹ̀yìn Atletico Madrid ẹ pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol pẹ̀lú àmì ayò 2-1. Àtọwọ́ ẹ̀yìn làwọn yẹn ti wá o tí wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Bó tilẹ̀ jẹ́ pé Julian Alvarez òun ló gbá góòlù yẹn wọlé, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ìyà ni wọ́n bá pàdé lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ọ̀la ni àwọn yóò máa gbá tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna, gẹ́gẹ́ bí àwọn èèyàn náà ti ṣe ń retí kí àwọn náà ṣe kí ni, kí wọ́n jáwé olúborí. Ó dá ó di bí ìfẹsẹ̀wọnsẹ̀ àná ní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Arsenal. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Gary Neville, òun ni ó ti sọ di mímọ̀ pé òun yóò gbóríyìn púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látàrí bí wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àmì ayò 1-0. Onígóòlù Riccardo Calafiori yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ló fi nǹkan lélẹ̀ ní àná láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọn jáwé olúborí. Wọn ní àwọn ohun tí wọ́n máa gbóríyìn fún David Raya wípé ẹ wò ó, ṣe rí àwọn bọ́ọ̀lù tí ń rí kúrò yẹn, ó gbìyànjú ẹ níbi tí ó wá dé dòyìí. Gary Neville ló ti wá sọ dípò pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọn yóò sì ṣe dáadáa o, ká má fi nǹkan tó ṣe wọ́n lánàá, ká má fi sọ bí ọjọ́ iwájú wọn ṣe fẹ́ rí ní sáà tuntun tí a wà yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní òwúrọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Níbi làwọn òrìmọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ kó dọ̀jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.